Tí abala àwọn ọkùnrin, ẹ̀gbọ́n ti yá. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa Bọ̀dá Lagata àti Uncle Kevin Ikeduba. Kí lẹ lè sọ nípa àwọn ọkùnrin òṣèrékùnrin méjì yìí? Bọ̀dá Lagata lálákọ̀ọ́kọ́, kí lẹ lè sọ nípa wọn?
Ẹ kò sí nǹkan tí mo lè sọ bẹ́ẹ̀ ní ẹ pé gbogbo wa náà jọ wà ní. Ọkùnrin ò dàbí obìnrin. Kò sí, ẹ máa ní issue láàrin ara ẹ̀yin náà lẹ máa ti yanjú ẹ̀. Ẹ ti understand? Ẹ mọ̀ pé nígbà tí ojú dúdú, èmi àtàwọn Làgàtà ti lọ ya fíìmù kan tó yẹ pé mòlù ẹ̀ báyìí lọ́ fi kó wa lọ, tó tiẹ̀ pọ́n wa lé lọ́dún náà lọ́hùn.
Mọ́ọ̀lù ẹ̀?
Mòlù ẹ̀ ni.
Wọ́n tó pọ́n yín lé nìyẹn.
Wọ́n pọ́n wa lé because wọ́n fún wa lóòtẹ́ẹ̀lì. Ọmọ Ògúndé, kí ló ń porúkọ máa yìí o, tó máa ń ṣe babaláwo ńgbà yẹn. Ìgbà yẹn ló fẹ́ ya omi alálẹ̀. So that kẹ́ wo ọdún yẹn, èmi kò tí ì star, star kọ́ o, kò tí ì sí star, kò tí ì sí wúdà o. À ń lé mú gidi ni. But ẹ̀yin náà wo gba ẹ̀ tí náà náà àṣejọ wà. Ẹ ti understand? A máa ní issue, ọkùnrin ni. Issue yẹn náà, tẹ bá ní issue yẹn ní ṣe ẹ, ọ máa pè yẹn, tẹ bá ti ní issue, tẹ bá ti ríra yín lọ́la, alpha àbáwò, all station settle. Ẹ dẹ̀ rí Kevin kẹ̀dẹ̀ ní, Kevin náà ẹ̀jẹ̀ mi ni látàyè wọn, because àbúrò Kevin Ifeanyi ni mo mọ̀. Mo ì tí mọ̀ Kevin, mo ti mọ̀ Ifeanyi ní at least, mo ti mọ̀ Ifeanyi láti 1992, 93. Mi ò mọ ẹni tó ń pè ní Kevin.
Kevin, eh?
Nítorí Ifeanyi yẹn la jọ ń play ball. Ó dà pé ó ti lọ play ní Russia. Ó ń play for Simple. Mo ń play fún Babu United. Midfielder lèmi, defender ni. But kò sí, a máa ń pàdé. Àìmọye ìgbà ládìjọ pàdé pé ó lè jẹ́ àwa la máa gbé wọn jáde ní quarter final. Èmi dẹ̀ ni máa pa wọ́n ṣá.
Ìyẹn ní field ń gbà yẹn lọ.
Ní field pé ẹ ti understand? So that mo ti mọ Ifeanyi gan ti pẹ́.
Kẹ́ tó mọ.
Nígbà tèmi àti Kevin àmọ́ra ní year 2000, 26 years ago. Tèmi àti Kevin á ń sọ̀rọ̀, á mọ táwọn á ń sọ̀rọ̀, wọn á mọ bóyá àwọn àti Ifeanyi, bóyá wá jọ sọ̀rọ̀, a jọ ya fíìmù kan lọ́dún náà náà, Ìbòsí Òru, that was 2004, 2003. Ó ti yẹ bí Ifeanyi máa sọ pé, "Ah, abájọ òun ò rí Olú sódì yẹn," wá ń béèrè òun fún àìsàn àní, ah, àwọn jọ play ball gan ni. Bí Kevin ṣe wá rí lẹ́yìn ìgbà yẹn pé, ah, ẹni tó bá rí mi, ọmọ Ṣẹ̀rí ló máa ń pè mí. No, ọmọ Sídí, èmi máa ní ọmọ Ṣẹ̀rí. Ṣọ́ọ̀rọ̀ bẹ́ẹ̀ rí mi, wèrè, ọmọ Sídí, máa ní ọmọ Ṣẹ̀rí, kí ló ṣẹlẹ̀? Ah, Ifeanyi béèrè ẹ o, bàbá ńlá àṣẹ mọ bọ́ọ̀lù gbá gan bí Ifeanyi ròyìn ẹ o. Ní pé gbà tóun ṣe ń play, kóun tó lọ play ní Russia báyìí, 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 báyìí. So that àjọ máa ń wà 24/7. Ṣé ẹ̀gbọ́n màá wá pàrọ̀ lòun náà, ọmọ Èbúté Mẹ́ta ni. So that máa ń wà lẹ́yìn ọ̀dọ̀ wọn ẹ̀, gbogbo fágbà yìí mú ẹ̀ mọ́ olóko dáná, àjọ máa ń wà ńbẹ̀. Tẹ́ pé gbọ́ Murphy gan ọgbà tó wà láyé, gbogbo àjọ máa wà, àjọ máa sùn, àjọ máa wà lẹ́sìpè títí tí àjọ máa ń lọ location lọ. Ó ti yé yín sìn. Kó tó di pé oníkálukú tú bọ̀ pẹ̀lú ẹ̀ náà, ẹ̀ pọ́ ọmọ ogun ni kò lè ṣeré fógún ọdún. Irọ́ náà ni o, tá bá sì tún ríra wa náà, ó sì ń lọ náà ni o.
Èyí tó máa Ẹ tẹ bá wọn àwọn olóṣèlú ṣe àbí ẹ tí bá wọn ṣe?
Mo bá àwọn olóṣèlú ṣe o. Mo bá wọn ṣe o. Mo dẹ̀ yìí ń bá wọn ṣe.
Ok. Ṣé àwọn tẹ bá ṣe yẹn, ṣé kò sí ọ̀rọ̀ pé ẹ bá wọn ṣiṣẹ́ tán, wọn ò fún yín lówó àbí ẹ rí owó bẹ́ẹ̀?
Ó wà o, Ó wà, ó wà.
Ah, ah.
Ṣèbí 2020, 2022 through 2023 la ṣe kóra wa jọ bí Ẹgbẹ́dá kó wọn jọ.
Tẹ́ wà yìí.
Pé bí LLB bá ṣe lọ náà la ṣe bọ̀.
Bẹ́ ṣe lọ.
La ṣe bọ̀.
Ta lẹ campaign fún gbà yẹn? Ta lẹ ṣiṣẹ́ fún gbà yẹn?
Ẹ a campaign fún aṣíwájú. Ó ti yé ń sìn, a campaign fún aṣíwájú, but gbogbo wa náà, èèyàn kan ṣáà ló kó wa jọ. Ó ti yé yín sìn, but nǹkan tèmi kọ́ rí ń bẹ̀ ni pé at least ní time ìgbà yẹn, most ẹlòmíì fi àwọn iṣẹ́ tó ń ṣe sílẹ̀. Irú àwa ń sìn bá rí àti là ń ṣe MC láàárín oṣù kan, àmọ́ yẹn tá máa gbé lọ láàárín oṣù kan. So that time ìgbà yẹn náà, ó jẹ́ kẹ́lòmíì lose àwọn èèyàn, nítorí time ìgbà yẹn, kinní kan gbá kan, wọ́n fún ẹlòmíì níṣẹ́, wọ́n bá dẹ̀ ti fún ẹlòmíì níṣẹ́ bí ẹ̀ẹ̀mejì ẹ̀mẹ́rin, wọ́n á máa wò ó kó ti di permanent. Tí wọ́n bá máa dé, ẹ máa rí pé ẹ̀ẹ̀kan kan.
Ó ti yé ń sìn. So that ìgbà yẹn náà, àwọn Olasco pè mí sáwọn iṣẹ́ bíi mẹ́ta. Ọmọ Vicky yẹn náà, ìgbà yẹn ló ń ya Taiwo and Ken àbí Taiwo Taiwo ló ń yà. Ó pè mí síṣẹ́ bíi lead, mo rí gbogbo ẹ̀. So that ìgbà tí ẹ̀ máa padà ṣiṣẹ́ mi, kò tiẹ̀ bother láti lọ bẹ́ẹ̀.
Pè yín sí mọ́.
At the end of the day náà, a dẹ̀ rí kókó, a rí gẹ̀gẹ̀.
Kí ló ṣẹlẹ̀ tí ò fi tó nǹkan ò fi yọ ní?
Kò yé wa o. Wọ́n ní wọ́n máa fún wa ní owó, owó tọ́nà máa fún wa, akọ̀fẹ́nu gbọ́ wọ́n máa fún wa lówó ni, àárín nǹkan kan. Ó ti yé yín sìn. Nítòótọ́ náà, ṣe é pé èèyàn ló kó wa jọ, Tinubu là ń campaign fún. And then kẹ̀rẹ̀ ni Ṣèyí náà kẹ̀rẹ̀ ní ẹ̀ pọ́ ọmọ ọgbọ́n ni Ṣèyí. Ó ti yé yín sìn. Ṣèyí náà kẹ̀rẹ̀ ní àwọn kan wà tẹ́ pé ó ti padà settle tó ní gbà.
Lẹ́yìn ìgbà yẹn.
Tó yẹ pé ọtí tó ti rí, tí wọ́n ti rí tó ti ní gbà. Ẹ̀rẹ̀ pé bá kú ìṣe òtán. Ó ti yé yín sìn. Ṣèyí kẹ̀dẹ̀ ní ògo ni. Ó mọ bóyá wà yẹn, king of settlement ni. Ó máa irú èmi sí, ó máa sanwó tèmi.
Wọ́n yìí máa sanwó.
Ó máa Ṣèyí máa sàn. Ṣèbí Tinubu ní kú òní parun ní gbèdé. Ọmọ tó ń ṣe dáadáa, ọmọ ológo ni.
Lóòótọ́, a tún wá gbọ́ lẹ́yìn ìgbà yẹn pé àwọn tó sọ pé wọ́n kó yín jọ yìí, wọ́n tún ti pa tó padà wá sọ pé wọ́n fún àwọn ní nǹkan kan, wọ́n ti padà fún wọn ní nǹkan. Ṣé nǹkan tó fún wọn yẹn ó padà kan àwọn òṣèré tó
Ta ló ná fún wọn? Ẹni tó sọ bẹ́ẹ̀.
News, àwo news.
News wo? Wọn fún wọn kankan o. Kẹrẹmọ bóyá àwọn tó wà ní sàkání wọn tọ́jọ́ ń rìn kiri lọ fún. Èmi ò mọ̀ ń pa ìta lọ fún wọn, ò fún yàn kankan o. Ẹ mọ̀ ìrìnlẹ̀ gúrè kéèyàn sọ pé òkè tó bá di every weekend, àmọ́ ìpẹ́ fẹ́ ṣiṣẹ́ fún wa ni, a máa fún yín 300 300. A dẹ̀ máa fún yín lówó oúnjẹ. Tẹ́ bá dẹ̀ ti ń lọlé, thanks for coming.
Ok, ọmọ.
Wọ́n máa fún yín. Kó wá di àsìkò gbà yẹn kẹ́ ti ṣe oṣù kan. Ó ti yé yín sìn. 300 300 yóò yọ.
300 300 yẹn ò yọ.
Kò yọ o. Kẹ́ tún wá dà padà round pa 150 lẹ́ni lágbára o. Ok, 150 kò tí ì yọ náà, ẹ ṣe oṣù 2. Ẹ ti understand. Ìgbà tẹ́ wá ní ẹ fẹ́ máa lọlé.
Thanks for
Tẹ́ bá tiẹ̀ wá pa gbogbo owó àti 150 àti àṣà bíi 1.5 àbí kínní, kò sí wọn kọ́bọ̀. Ó ti yé. Thanks for coming kò yọjú nígbà tẹ́ ń lọ, tá à ń lọlé, everybody 150,000 oṣù 2.
Lọ́padà kó.
Mọ́dà oṣù 2. Ṣé yẹn wá ní kínní? Ẹ mọ̀ pé èèyàn kàn máa, ẹlòmíì kàn máa wò ó pé kò sẹ́ni tó sọ̀rọ̀ akọ̀ka sára bọ̀, tọ́rọ̀ bá débi ọ̀rọ̀ èèyàn máa sọ. Àwọn tó ń wòyàn ní 2023, ẹ mọ̀ pé téèyàn gbà.
Ṣẹ́yìn náà wà lára wọn tó ṣe
Mo wọ̀, mi ò ṣe ní síbẹ̀. Ṣé mi ti wà lára àwọn kínní? Ẹ pò rẹ̀ má gbọ̀n rí. Ẹ ti understand? Ẹni tó ń ṣépè ń ṣépè fúnra ẹ ní. Ẹ mọ̀ nǹkan táwa ń fèsì. Ẹ ti understand? Àwọn tó ní nǹkan kan tó ń fèsì gan ló ń kówó fún coded. So that èpè òde lè má wà nítorí àwa sì wà lẹ́nu ẹ̀. A lè sọ bóyá táṣíwájú bá bọ́lẹ̀, tó bá ṣe ọdún 8 tán. Ó ti yé yín sìn. La lè má ní pé bóyá à ń jarun pa, à ń ṣe bọ́ táṣíwájú sì wà ń bẹ̀.
Ẹ̀ ń ṣe lọ ni.
Ọmọ olórí rẹ̀ ńkọ́ kò ní ṣẹ̀mí ẹ̀.
2027, aṣíwájú ọdún.
Aṣíwájú ni o.